Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Olódùmarè, Ọlọ́run tó ní gbogbo àgbáyé, ìbà rẹ̀. Kábíyèsí rẹ̀ Olódùmarè, Ọlọ́run tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun. Jagunjagun ni wọ́n tí ayé ń sáyà. Ìwọ lọ̀rọ̀ ńlá tí gbogbo ayé ọmọ sọ tí ò ní tán. Ọ̀nà gbòòrò tẹ̀sí ayé ọmọ rìn tí ò ní rìn tán. Ìwọ ni ìrìn àjò tẹ́dà ọ lọ tí ò ní padà dé. Ìwọ kan náà tún ní ìrìn àjò tẹ́dà ó máa rìn tí ó máa dé, tí ó máa rìn tí ó máa dé, tí ò sì ní rìn tán láì fá àbàdà. Òkè tí rí má wò ó, jagunjagun tí ayé ń sáyà, àràgbá yamuyamu olóògùn àjọbọ, àtòfúnni, àtògbà á padà, àtòkẹ́ni, àtòfìyà jẹni, ọba tí ó pọ̀ ní ìṣe èèyàn tí ọ̀sẹ́ni tí ó sọ pé òun fẹ́ gbà á lẹ̀ lẹ́ o. Àràmàǹdà ọ̀rọ̀ tí gbénú Dókítà Ọlámídé fọhùn nígbà gbogbo. Ìwọ tó ṣe mí báyìí, ó mọ mí báyìí, ó mọ̀ mí báyìí, ó jẹ́ ń wà báyìí, káyé ọmọ wò mí báyìí, kí n máa dán báyìí, kí n máa dùn báyìí lójú alábòsí àtẹni ibi tí ò sì sí nǹkan tí wọ́n fi mí ṣe nígbà tó jẹ́ wípé adìyẹ tó ń wo àgbàdo núùgò ni yóò kàn máa mọ́jú sí ni, kò sí ohun tí ó ṣe sí. Ọlọ́run wọ́ ló pé ó rí bẹ́ẹ̀. Ejò wọ̀ pọ̀lọ́ títí tí bíi kó gbé mi kò lè gbé mi. Bá a bá gbọ́ pọ̀lọ́ tí ọ̀bá jọ kọ̀ǹkọ̀ àgbèjúlẹ̀, ìwọ ló pé ó rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba mi ti ń bẹ nínú ibú tá à ń pè é lólú nínú ibú, òun bẹ lólú ọ̀dàn, ìwọ náà la pè lólú ọ̀dàn, òun bẹ nígbà ẹ̀rùn, wọ́n pè ọ́ lẹ́ẹ̀rùn, ó dìgbò òjò, ìwọ náà ló ń jójó. Ọlọ́run ọba mi tó jẹ́ pé àkókò àti ìgbà àtọjọ́ àti gbogbo ohun ọwọ́ rẹ̀ ló wà. Kábíyèsí rẹ̀ Ọlọ́run, ọba tí ń fúnni tí gbà, ọba tí ń gbé kan sókè, gbé kan sọ̀kalẹ̀, sún kan síwájú, fà kan sẹ́yìn, gbé kan jókòó, gbé kan dúró, sọ pé kíkan wà lórí ètò, sọ pé kẹ́nìkan máa gbọ́. Ọ̀rọ̀ rẹ̀ lágbára pọ̀ sẹ́ẹ̀. Mo wò ó sùnsùnsùn, mo lọ́lọ́run ọba mi Èdùmàrè, bó o ló ṣe ṣe mí báyìí? Ó ní bó bá ṣe bí ìṣe tòun ni, bó ń bá ṣe wò òun lòun dẹ́dà rẹ̀. Ó dá wọn kan ní dúdú, ó dá wọn kan ní pupa, ó dá wọn kan láyìnrín. Ó pé káwa ó wà Nàìjíríà ká máa complain, a sì ní nǹkan tá a máa ṣe sí i. Wọ́n ti dá wa sórílẹ̀‐èdè Nàìjíríà náà. Ó pé káwọn kan wà nílùú òyìnbó kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ wò wípé àwọn ọmọ Nàìjíríà yìí sì ń gbádùn wọn, ò mọ nǹkan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ táwọn ń fojú winá. Ó wò wá ṣùnṣùnṣùn, ó fún wa láwọn olórí tí wọ́n mọ̀ fìyà jẹ wá, síbẹ̀síbẹ̀ táàsì wa ò ní jọ ti United Kingdom láì fàbàdà. Bí èèyàn bá débẹ̀ ni wọ́n mọ̀ pé nǹkan ń bẹ. Àwa ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní àhín, à ń pariwo pé òòrùn pọ̀, bẹ́ẹ̀ sì rèé lórílẹ̀‐èdè Amẹ́ríkà òtútù làwọn ń pariwo. Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Ẹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ sì kú kalẹ̀. Kábíyèsí rẹ̀ Olódùmarè, ìwọ ló ń wò yẹn sùnsùnsùn tó o ta lọ rẹ ohun rere. Àmàdúpẹ́ o Ọlọ́run, a tún ti dórí ètò lónìí. Awífúnni ká tó dání, ọ̀bánilálejò wa ń tó nílé ọjẹ́, àràmàkàtì bàjá lẹ́rù. Ọ̀rọ̀ rẹ̀ mà lágbára o. Ó kọ̀ rẹ̀ ti dùn tó lẹ́nu mi ní gbogbo ìgbà ní ẹ̀mọ́ yìnyín ń gbọ̀jẹ́ pé wọ́n náà lọ́lọ́run Olódùmarè. Àtúntìdé lónìí. Ǹjẹ́ ló kọ gbogbo àwọn tá a mọ̀ ṣiṣẹ́ papọ̀ lónìí, ló kọ gbogbo àwọn afẹ̀rọ yàwòrán wa náà ni mò ń kí yín pé ẹ kú ilé o. Ló kọ Mr Sulaiman Pamílẹ́rìn Capacity àti gbogbo àwọn tí ń bẹ lẹ́ka àfẹ̀rọ yàwòrán, mo kí yín pé ẹ kú ilé. Ló kọ gbogbo àwọn tí ń bẹ nílé agbára, ẹ̀mí ló ń bẹ nílé agbára yíyún Emmanuel Ọbáyẹ̀lú, Idris ń bẹ nílé agbára, bẹ́ẹ̀ ni Gerard òkú ń bẹ, Daniel náà ń bẹ ń bẹ. Ilé agbára ni wọ́n wà látòkè lọ́wọ́ àwọn tí ń gbé wá sórí afẹ́fẹ́. Ló kọ Felix Akínjàgbùlà àti Ọláolúwa Olówó Ṣọyọ̀, ẹ̀kú lé o. Lókè ẹni tó jẹ́ ọ̀gá àgbà ní àyín yún Stephen ọmọ bàbá wa Adéwálé, ẹ̀kú lé o. Samuel Olúbáyọ̀ Ọlámídé ló kọ mi. Apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà, MC tó gba skiyaski miskiyaski yagbayaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom, world icon of peace, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ní gbòòrò ìlú Ìdèrè, ọmọ ayélogún ni mí, ọmọ òkè Ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbàyé ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègìdì ká tí òde, ọmọ bóun rókè Ìdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba, ọmọ lọ̀tán kí n tọ́lọ̀ lókè Ìdèrè wọ́n nítorí kíni wọ́n nítorí kọ́lọ́lọ́mọ bá pọ̀lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ ńlọ́lọ́rù. Èmi á máa jẹ́ kó yé.
Yín pọ́ lọ́rùn ọba mi lódìídì fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káàfàtà ní tilé tó kó òjò pátápátá pátá fẹ́wé kókò ló bàtà ya pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá.
Ọmọ yún mi, alóyún mọ́ mi, kí ló yún mọ́? Ètò Dókítà Lámídé ṣọwọ́ ẹ̀yà ọmọ ẹlẹgbẹ́ pọ̀.
Ẹ wò, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún, òní ó dùn gbọ́ngbọ́n ó kàn sí i. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi léyìí kí n fi ṣe yín lọ́rùn àjìgà. Àánú ni, it is mercy. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n fi ṣe yín lọ́rùn àjàgà kí n wá padà wá sábàlá bídí Olódùmarè. Lẹ́yìn ìgbà náà yín tún wá fún yín nìkan sí i kí n tó wá gbàlejò mi wọlé. Àlónìí àwa dúpẹ́ ni. Ẹ mọ̀ wípé lórí ètò yìí Ọlọ́run ní í ṣe wá lóore, kìí ṣèèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń wá sórí ètò yìí Ọlọ́run ń gbé wọn ga. Ẹ̀yin tó ṣẹlẹ̀ yìí ọmọ lágbára pọ̀. Ẹ̀yin náà mọ̀ pé nǹkan ó gbé nǹkan hanu pẹ́pẹ́ yìí ọ̀pọ̀ ọmọ alárìí ọjà gbá ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fín. Àánú ni, it's mercy. Mo ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Orúkọ Jésù ti dùn tó, ògo ni fún orúkọ rẹ̀. Yóò kò tán banújẹ́ àtọ̀gbẹ́ bàbá.
Ògo ni fún orúkọ rẹ̀.
Bàbá ògo ni.
Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa.
Àánú ni, àánú ni, àánú ló sọ mí dáṣẹ́gun, mi ò lágbára. Àánú rẹ.
Àánú ni, àánú ni, Àánú ló sọ mí dáṣẹ́gun, mi ò lágbára.
bàbá. Mi ò léèyàn kankan tó jọ̀wọ́ Ọlọ́run lọ. Ìwọ ni sọ́wọ́ tí mo ní tó jọ̀wọ́ Ọlọ́run àgbà lọ. Àánú ló bá mi ṣe ìrànlọ́wọ́ aláìní bàbá. Kábíyèsí rẹ Ọlọ́run àwọn ọlọ́run. Bàbá mi.
Àánú ni, àánú ni, àánú ló sọ mí dáṣẹ́gun, mi ò lágbára.
Àánú Ọlọ́run ó kárí mi. Ènìyàn lè kúrú láyé ara mi òye. Bẹ́nìyàn bá kúrú, ó láwọn nǹkan tí ò lè rí. Àánú Ọlọ́run ò ní ṣe wípé nìyàn kan kúrú. Ọlọ́run mi ó fún lóore ọ̀fẹ́ láti rí sánmọ̀. Bá a bá ti rí sánmọ̀, ìrètí ọ̀la ń bẹ. Ó àánú ni, ò lágbára.
Àánú ni, àánú ni, Àánú ló sọ mí dáṣẹ́gun, mi ò lágbára.
Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, bàbá tó dá ọ̀run méje àti ilẹ̀ méje pẹ̀lú. Ààyè ló ṣe ẹ̀kẹ́dógún. Ìyìn ní forúkọ rẹ̀ ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà.
ìjìnlẹ̀ Lọ̀rọ̀ náà.
Àwa máa rí bí sí ni.
Iṣẹ́ Olúwa o.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà.
Lọ̀rọ̀ náà.
Àwa máa rí bí sí ni.
A kò sẹ́ni tí ń rí di òkun, a kì í rí di ọlọ́ṣà. Bàbá tó dá ọ̀run ààyè máa jẹ́ káyé rí di mi.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà. Àwa máa rí bí sí ni.
Iṣẹ́ Olúwa o.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà.
Àwa máa rí bí sí ni.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà, àwa máa rí dí sí ni. Àánú ni, àánú ni, àánú ló sọ mí dáṣẹ́gun, mi ò lágbára. Ọ̀pọ̀ ilẹ̀kùn tó ti ṣí tó ti tì lọ́lọ́run mi ṣí o. Ọ̀pọ̀ ogun tèmi ò mọ̀ rárá lólúwa mi ṣeun. Ai, ai. Ẹ gbọ́ wìrìwìrì lónìí. Ọlọ́run ní iṣẹ́ àní kìí ṣe èèyàn. Abala fídíò Olódùmarè láti bẹ́ẹ̀ tá a wà yìí. Kíláàsì fi yan Ọlọ́run ọba mi lónìí, ọ náà fi yan Ọlọ́run ọba mi. Bá a bá ti tún kò mí, ẹ tún lọ gbọ́ fàmí gòkè.
Ẹ tún rí Fàmígòkè. Lẹ́yìn ìgbà náà, àlejò mi ó wá wọlé ní sàn-án ní ràbájì gan, ní skunkẹ́lẹ́ tòtòtò, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fìrìgìdì fìyín. Àmọ́ ẹ má gbàgbé, kó tó di wípé mo bọ́ sábàlá bídí Olódùmarè ní ràbájì gan, ẹ láǹfààní láti ṣe aṣojú Kaftan Television Yorùbá níbi gbogbo. A ti ní aṣojú kan láti orílẹ̀-èdè Burkina Faso, a ti ní kan láti orílẹ̀-èdè Côte d'Ivoire, àmọ́ a tún lè ní aṣojú mi, kódà a lè ní aṣojú 10 lórílẹ̀-èdè Côte d'Ivoire, a lè ní a lè lógún ní Burkina Faso. Ẹ̀yin ní ìpínlẹ̀ gbogbo, a ti rẹ́yìn kan láti ìlú Àbújá ní òní, a lè ní 10 náà nílùú Àbújá, ní gbogbo ìpínlẹ̀. Bàbá wa Arówójọbẹ̀ nípínlẹ̀ Kwara, kí lẹ̀ ń ṣe? Ẹ fún alẹ́ èèyàn. Àwọn èèyàn tí wọ́n máa ṣe bẹ́ẹ̀, tí wọ́n máa ṣàṣojú wa fún ti ìpolówó ọjà, owó táṣẹ́rẹ́ iná ni wọ́n máa gbà lọ́wọ́ yín. Owó táṣẹ́rẹ́, owó táṣẹ́rẹ́ tí wọ́n máa wá gbà wọ́n, kì í ṣàwọn ni wọ́n gbà lọ́wọ́ yín, ẹ máa send ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ẹ̀yin bá ti já sojú wa, bí wọ́n ṣe ń fowó hùn ṣọwọ́ sí wa, lẹ́yìn náà máa gba pàṣẹ́ntéèjì tìyín ń bẹ̀. Ṣé mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ni ó jókòó báyìí tẹ́yẹ pé kò ní í ṣe nǹkan kan, ẹ máa wò pé bó o ní í ṣe ń rówó jẹun. Ààrẹ rèé o, Kaftan Television tún ti gbé àǹfààní wá fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe aṣojú wa. Àwọn ṣọ́ọ̀ṣì ó wá bá yín, gbogbo àwọn nípínlẹ̀ yín wọ́n wá bá yín. Àwọn tẹ́yìn náà bá mọ̀, ọ̀yá wa lọ ṣe kinní kan, ẹ fẹ́ sọjọ́ òbí, ẹ fẹ́ ṣe gbá, ẹ̀yin wọ́n máa wá bá. Ẹ jẹ́ aṣojú Kaftan Television níbi gbogbo tí ẹ bá wà. Nọ́mbà dókítà Ọlámídé ni ẹ wá pè lẹ́yìn ètò, tàbí kẹ́ ẹ chat me up ní WhatsApp. Nọ́mbà mi rèé: 08034865342. Ẹ wọ́n ò fi sí ojú móhùnmáwòrán yín tẹ́ fi lè rí i pé nọ́mbà dókítà Ọlámídé, 08034865342. Lẹ́yìn ètò ni o, ẹ kẹ́ ẹ jẹ́ aṣojú Kaftan Television Yorùbá níbi gbogbo. Ábídí Olódùmarè àjábí bàtà dídòjé ejò ẹ̀yẹ fífìlà gígèlè ọ náà láàfin Ọlọ́run bàbí lónìí. Ọ ọba tó láyé, ọ ọ̀nà náà gbòòrò tẹ̀sẹ̀ ayé kan ò lè rìn tán, ọ ọ̀kan náà tó tóbi kọjá gbogbo, ọ ọ̀bàràká ni tọwọ́ ayé kan ò ní lè ká láéláé, ọ ọwá ni tí kìí ṣẹgbẹ́ tó bòkun, ọ ọ̀rẹ́ lórúkọ rẹ̀ ń jẹ́, ọ̀rẹ́ tí kìí dáàyàn láì fáabàdà, ọ ọlọ́rọ̀ ṣókí tí túnlé ayé ẹ̀dá ṣe, ọ ọ̀bánilálejò wà ń túnilé ọjẹ́, ọ ọ̀dẹ̀dẹ̀ kan ṣoṣo tó gba gbogbo ẹgbàágbè tí ò lóǹkà èèyàn tó ń fúnra ara rẹ̀ dá, ọ ọlá ọlà àti ọ̀la fẹ́mi dókítà Ọlámídé àti gbogbo ẹni tó bá mọ̀ àtẹ̀jẹ́rẹ́ àdìdóògo tó jẹ́ àlejò wa lónìí. Wọ́n ti ń bẹ ní kíni, wọ́n ti ń bẹ ní agbára ọ ọkọ lọ́lọ́run ọba mi tí ó máa roko ayé ẹni tí ó sì máa rò bànújẹ́ sínú ayé gbogbo ẹni tó rò pé òun ní ìbànújẹ́ láti fi fún wa. Ọkọ̀ àràmàǹdà ní tí gbé ní débìrì, òun ní ó gbé dókítà Ọlámídé débìrì bó ṣe gbádìtú débìrì lónìí. Ọ Ọlọ́run àgbáyé, ọ̀wọ̀ náà ní forúkọ rẹ̀. Ẹ wò, ẹjẹ́ ní dókè lọ́hùn-ún ká lọ wo Fàmígòkè látọwọ́ Ìjẹ̀rẹ́ Àdìtú Ògo. Orin la wá kọ lónìí, ijó la wá jó, ìyìn la wá yìn ín, nítorí pọ́lọ́wọ́n ọba mi Èdùmàrè ó ṣoore fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ti ń wá sórí ètò yìí. Àmọ́ ẹ mọ̀ pé Yorùbá bọ̀, àbẹ̀ Bíbélì sọ wípé èèyàn 10 kọ́ la ṣe lóore, ẹnìkan kọ́ ló wá dúpẹ́. Bó ti rí náà nù, Ọlọ́run ló pé ó rí bẹ́ẹ̀. Ẹni tó wá dúpẹ́ òun, òun ni ká ṣe bẹ́ẹ̀, ká tún máa fọpẹ́ fún, ká tún ṣe é lóore míì. Ẹ wò ó, Fàmígòkè látọwọ́ Èjìrẹ́ Àdìtú Ògo. Ẹ já lọ wò lẹ́yìn ìgbà náà kéjìrẹ́ Àdìtú Ògo fúnra rẹ̀ kí wọ́n wọlé, ká forin ṣe bẹ́ẹ̀, ká fi gbé gbogbo ẹ̀ lárugẹ lónìí. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ta lẹni tó yẹ kó fà mí gòkè fọ́nà wọn jìn bàbá tàbí tá ò tí ì mọ́ra? Bàbá wà nínú ìgbèkùn, tú wọn sílẹ̀ bàbá, jẹ́ kí wọ́n ràn mí lọ́wọ́. Ta lẹni o, ta lẹni tó yẹ kó fà mí gòkè fọ́nà wọn jìn bàbá tàbí tá ò tí ì mọ́ra? Olúwa o, bàbá wà nínú ìgbèkùn, tú wọn sílẹ̀ bàbá, jẹ́ kí wọ́n ràn mí lọ́wọ́.
Olùgbédìde ògo tó rán sí mi lówùrọ̀ kó má kọjá mi bàbá, tọ̀sán kó má kọjá mi, talẹ́ yìí kó má kọjá mi bàbá, kọ́ mi ní wàhù olóore má ṣe rí mi sá. Ó ta lẹ́ni tó yẹ kó fà. Ó sọ̀rọ̀ láàrin yẹn ọ̀nà ní bàbá tàbí tá ò tí ì mọ́ra. Tán bá wà nínú ìgbèkùn, tú wọn sílẹ̀ bàbá, jẹ́ kí wọ́n rọ̀ mí lọ́wọ́. Kọ́rọ̀ mi lè yẹ. Àfọ́jú nílò èèyàn tá a mú débi re bàbá. Odi nílò èèyàn kan tá a gbọ́ ń parí tá a sọ fún tá a tún mú lọ. Ẹ̀dá aláṣẹ dá lò fún ẹ̀dá tẹ̀dá fi rere gbà lọ́wọ́ ẹni tá a ṣẹ̀dá rán wa. Ta ni o, ta lẹ́ni tó yẹ kó fà sọ̀rọ̀ sọ̀rọ̀ tọ́nà wọn di bàbá tàbí tá ò tí ì mọ́ra. Tó bá wà nínú ìgbèkùn, tú wọn sílẹ̀ bàbá, jẹ́ kí wọ́n ràn mí lọ́wọ́. Ṣebí Námánì adẹ́tẹ̀ ló wà o, ó tó di pé ó pàdé obìnrin tó.
Ẹ wò bá a ti wọlé yìí, ẹ jẹ́ àforin yẹn wọlé pẹ̀lú àlejò mi. Ta lẹni tó yẹ kó fà mí gòkè kí wọ́n lè mọ̀ pẹ́yìn gangan? Ẹ jẹ́ àfi wọlé náà láti bẹ̀ yẹn. Ta lẹni tó yẹ.
Tọ́nà wọn jìn bàbá tàbí tá ò tí ì mọ́ra. Bàbá bàbá wà nínú ìgbèkùn, tú wọn sílẹ̀ bàbá, jẹ́ kí wọ́n ràn mí lọ́wọ́. Afọ́jú nílò èèyàn tá a mú débi re bàbá. Odi nílò èèyàn kan tá a gbọ́ ń parí tá a sọ fún tá a tún mú lọ. Ẹ̀dá aláṣẹ ẹ̀dá ló fún ẹ̀dá tẹ̀dá fi rire gbà lọ́wọ́ ẹni tá a ṣẹ̀dá rán.
Tani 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 tani
ta lẹni tó yẹ kó fà mí gòkè tọ́nà wọn di bàbá tàbí tá ò tí mọ̀ra Jésù mi ò bàbá bàbá wà nínú ìgbèkùn, tú wọn sílẹ̀ bàbá, jẹ́ kí wọ́n ràn mí lọ́wọ́.
Ìlú tẹ́lẹ̀ gan lù sí, ó sì lù tí ó sì lù tí wọ́n lù sí nígbà tí èjìlá àti tí ògo. Ẹ fi orin mi yíyún, ẹ fi yíyún ya èmi, ẹ forin kí àwọn èèyàn wọlé bí ẹ ti dé sórí ètò.
Ọba tó dé gbìyànjú mi ládé, ó wá jẹ́ lẹ́nu ọ̀rọ̀ lójú ogun àtàrò nípìn.
Kábíyèsí.
Ọkàn mi yìn ọ́ lógo púpọ̀ torí mo lẹ́nu ọ̀rọ̀ lójú ogun gbogbo.
A ní ọkàn mi yìn ọ́ lógo púpọ̀ torí mo lẹ́nu ọ̀rọ̀ lórí ogun gbogbo. Ọlámídé, ọkàn mi yìn ọ́ lógo púpọ̀ Ọlọ́run,
mo lẹ́nu
ọ̀rọ̀ lórí ogun Èmi lẹ́nu ọ̀rọ̀ lórí ogun, lórí ọ̀tá, lórí ayé, lórí ohun gbogbo.
gbogbo.
Bàbá mi ò yé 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 tí
ọ̀rọ̀ lórí ogun gbogbo.
Ọkàn mi yìn ọ́ o, ọkàn mi yìn ọ́ lógo
púpọ̀ torí mo lẹ́nu ọ̀rọ̀ lórí ogun.
Kò sí òní orin ni, lẹ́yìn orin orin ló tún kù. Ẹ kí àwọn èèyàn kú ilé.
Àmọ́ kí gbogbo wa, mo ní ẹ kú ọjọ́ 7, ẹ kú ọjọ́ 3, ẹ kú ilé, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń wo Kaftan Ẹ̀yin olólùfẹ́ Kaftan, akínyìn. Ẹ̀yin olólùfẹ́ Ọlámídé, akí gbogbo yín. Ẹ̀yin olólùfẹ́ Èjìrẹ́ Àdìtú Ògo, akí gbogbo yín. Ẹ ṣé gan.
Tọ́.
Gbàgbọ́ nù pé yìí, ẹ ṣé.
Ìpè yìí pé mi.
Ó pé mi.
Àṣẹ dúró lẹ́nu mi, agbé mi ò lórí ẹṣin. Ẹ wo ibi tá a dé yìí, a kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ dókítà Ọlámídé. Mo rántí ní ọdún 2021 lákọ́kọ́ ni mo kọ́kọ́ wá sí orí Concert yìí, àbí ẹ̀kọ́?
concert. Yeah.
Àwa ṣe ti 2022 ni mo kọ́kọ́ wá, àbí?
22, yeah.
Àwa ṣe ti 2023.
Yes.
Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, ọ̀dà ẹ̀jẹ̀ àṣẹ báyìí, 2021 náà ni a ṣe 2022, 2023, àbí ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Ó máa ti pọ́dún 3 báyìí, ó ti ń lọ ọdún 3.
Okay.
Ọ̀dà rẹ̀ ti ń lọ ọdún 3.
Ó ti ń lọ, yeah.
Eléyìí tá a ṣe gbẹ̀yìn yìí, 2020 kí la ṣe eléyìí tá a ṣe?
2023 la ti ṣe.
Ok, 2022.
La ṣe kọjá.
Ẹ̀hẹ́n, ó ti lọ.
2023 là ń wò pa.
Làwọn ò pa múra kí nǹkan tó dé yòó tó dé. Ọ̀dà lẹ́yìn ìgbà náà mo wá kọ orin pé Ọlọ́run òun ni ní gbogbo ìgbà.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Ẹ bí mo rí jẹ, bí mi ò rí jẹ, bí mo rí mu, bí mi ò rí mu, bí mo rí ná, bí mi ò rí lò, òun lórí yẹn wá fi jáde pé bí mo bá rí jẹ lówùrọ̀, ìwọ ni.
Wọ́n ni.
Ah! Bí mo bá rí jẹ lọ́sàn-án o, ìwọ ni. Bí mo bá rí jẹ lálẹ́ o, ìwọ ni. Bí n kò sì rí jẹ lóòrọ̀, lọ́sàn-án lásàlẹ̀, Jésù mi, ìwọ ni. Ọ̀dà ẹ̀já wò báyìí, Èjìrẹ́ Àdìtú Ògo, inú yín dùn yàtọ̀. Ẹ ti wá sórí ètò yìí, àmọ́ wọ́n rò pé ẹ̀yin ará ilé kẹ́ ẹ bá lè mọ̀ wípé Ọlọ́run ń gbọ́ àdúrà, Olódùmarè ò fà wọ́n tí ó ṣe tiẹ̀ lẹ̀. Ẹjẹ́ á ṣe sẹ́ńfọ̀tì fún yín. Kí ni tí múnú yín dùn gan-an láti fi rò pé ẹjẹ́ á ṣe sẹ́ńfọ̀tì fún yín?
Ẹ mọ̀ kí gbogbo òdùnnú ẹni, ẹ má bínú, ọ̀rọ̀ mi ó máa ń jọ bí òwe. Gbogbo òdùnnú ẹni tó ládìẹ tó sàbà, ó ní pé kó pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó bá pamọ́, ìdùnnú yẹn ò tí ì tó. Tó àṣà sì ń bọ̀ láti fẹ́ gbé òròmọdìyẹ.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tí ó bá wù wọ́n dàgbà, táwọn náà ti tójú bọ́ nígbà yẹn, ìgbà yẹn wá là ń pè nígbà tí Ọlọ́run bá dé ìgbìyànjú ẹ̀dá ládé. Ìgbà yẹn là ń pè ní ìgbà tí Ọlọ́run dé ìgbìyànjú àtàdúrà àwọn òbí ẹni ládé. Ọlọ́run dé ìgbìyànjú mi ládé, ó dé ìgbìyànjú àwọn olólùfẹ́ mi ládé àti ìyá tó bí mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n wà láyé, wọ́n ń rí oríire yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, oríire yín ó máa ṣẹ lójú ẹ̀mí yín.
Àmín.
Oríire yín á ṣẹ lójú àwọn òbí yín.
Àmín.
Àwọn tí Ọlọ́run wá ní àsìkò tí tó fòbí wọn tí ò sí òbí mọ́, ibi tó yẹ kẹ́ ẹ dé táwọn òbí ò fi sí mọ́, ẹ kọjá abẹ.
Àmín.
Ẹ ìran yẹn á wá jẹ́ èèyàn púpọ̀.
Àmín.
Ọlọ́run dé gbìyànjú mi ládé láti rí invitation tá a pè ní tour United Kingdom, UK.
Orílẹ̀-èdè United Kingdom, ilé ìwé náà ń bẹ̀rẹ̀ ẹ̀ lọ́rọ́ lọ́rùn.
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹjẹ́ wá fi àánú, ẹjẹ́ fàánú káfi gbé yìí hàn. Àánú ni, àánú ni, àánú ló sọ mí
Bá ṣẹ́gun mi lágbára, dókítà, àánú ni, àánú mà ní, àánú ló sọ mí dáṣẹ́gun mi ò lágbára. Mi ò léèyàn kan tó jọ̀wọ́ Ọlọ́run lọ, kò sọ́wọ́ tí mo ní tó jọ̀wọ́ Ọlọ́run mi lọ. Àánú ló bá mi ṣe ìrànlọ́wọ́ aláìní bàbá. Kábíyèsí rẹ Ọlọ́run àwọn ọlọ́run pariwo.
Àánú ni ó pọ̀.
Mo fọwọ́ ẹ̀ sọ̀yà.
Àánú ló sọ mí dáṣẹ́gun mi ò lágbára. Ara mo lè rí wípé a mọ̀ tẹ̀ wájú torí mo sọ pé orin la fẹ́ fò ní kọ. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, orin la fò ní kọ. Àmọ́ kó tó di wípé a mọ̀ tẹ̀ wájú, mo fẹ́ kí ẹ bá wọn tí àwọn náà ń bọ̀ wá, ẹ farabalẹ̀, ẹ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀. Tẹ́ fojú winá rèé o, tẹ́ fojú winá rèé o, kínkínní ò tó ṣe bẹ́ẹ̀ kó tó di òun.
Ẹ ṣé gan, dókítà. Làákàyè yín á máa pọ̀ sí
Àmín.
i. Mo máa ń sọ fáwọn èèyàn pé tó o bá fẹ́ kọrin, ọ gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láyé, Ohun méjì sí mẹ́ta ló gbọ́dọ̀ fi sí ẹ̀yìn pàkọ́ ẹ̀. Tó bá ti fi sẹ́yìn pàkọ́ ẹ̀, ò ní rí. Má fi owó síwájú. Kíní tí mo lọ ń ṣe yìí o, torí owó tó wà ń bẹ̀ ni. Má fi síwájú. Má fòkìkí tó wà ń bẹ̀ síwájú. Má dẹ̀ fi nǹkan tí o máa máa tó máa attract ẹ nínú ìrìn yẹn. Wọ́n pọ̀, obìnrin wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀, owó wà ń bẹ̀. Má fi wọ́n síwájú. Now, make sure pé nǹkan tó ń ṣe, láti inú ẹ̀ ló ti wá, pé kínní mo ní, ó dá mi lójú pé mo ní. So now, tó o bá fowó síwájú, tí wọ́n bá ní orin tó kàn ní wàá kọ́, torí pé owó tó wà nínú ẹ̀ ló fi wá síbẹ̀. Tó bá jẹ́ pókìkí ibẹ̀ ni ìwọ ṣàfẹ́ lókìkí ni, so gbogbo nǹkan tí ó bá fún ẹ lókìkí ẹ ló máa máa ṣe. Ò ní wà ní ara ẹ̀ nìkan. Tó bá dẹ̀ jẹ́ pé obìnrin tó ń bá nínú àjò yẹn lòun pé, "Ah, ọmọ yìí báyìí báyìí báyìí," kò sẹ́ni tó pé o. Tó bá kò ní. Then Bíbélì sọ pé sá fún ìpéǹpéjú obìnrin alágbèrè. Ẹ̀mí máa ń mú mi rìn àjò kanjọ́ kan, ní kí n kàwé òwe, ìwé òwe bo mi ń gbọ́ ìdáhùn. So mo ní láti kàwé òwe láti bẹ̀rẹ̀ sí òpin. Ó wá sọ, ó wá débi kaba ìpè tó Ọlọ́run fẹ́ kí n rí nìyẹn. Ó ní sá fún ìpéǹpéjú obìnrin alágbèrè. Bá a ṣe lóbìnrin alágbèrè náà la lọ́kùnrin alágbèrè. Ó ní torí owó tí ó gbà òjò owó búrẹ́dì lọ, ó ní ṣùgbọ́n àgbògbò ayérayé lọ, á wá lọ gbé fún àjèjì ènìyàn tí ò jìyà ń pẹ́. Ẹni tí ò gbà àwẹ̀ tí wọ́n gbà, ẹni tí ò gbà bíríbírí tó gbà, ẹni tí ò lórí ọ̀fẹ́ tó gbà, tó bá ti dé abájọ ẹ rí táwọn kan ní, "Ah, àtijọ́ tó mọ̀ yẹn ti wá sílé òun báyìí, everything dáa." Ẹlòmíà dé nígbà tó ń ti pàdé ẹnìkan dá, ó ní á gbà lọ olówó tó ń fún òjòwò búrẹ́dì.
Búrẹ́dì lọ.
Ó ní ṣùgbọ́n gbogbo ayé á wá lọ gbé fún àjèjì ènìyàn, àlejò ní Àjèjì, thank you.
Àjèjì èèyàn.
Á lọ gbé fún àjèjì èèyàn tí ò mọ nǹkan kan pẹ́, tí ò jìyà ń pò ògo.
Sá fún obìnrin alágbèrè, sá fún ìpéǹpéjú obìnrin alágbèrè,
torí owó tí ó gbà kò á gba ògo ayérayé lọ.
jọ owó búrẹ́dì lọ, yóò wá Gbògo ayérayé àjèjì ènìyàn tí ò mọrú ìyà tó jẹ.
Wá lọ gbé fún
Ẹgbẹ́ tó ń sọ káwọn èèyàn ó lè gbọ́. Sá fún obìnrin Sá fún ìpéǹpéjú obìnrin alágbèrè, torówó tí ó gbà kò jọ̀wọ́ búrẹ́dì lọ, ṣùgbọ́n yóò gbògo ayérayé, yóò wá lọ gbé fún àjèjì èèyàn tí ò jìyà tó jẹ.
ìpéǹpéjú obìnrin alágbèrè. kò jọ Rárá.
Ẹ tẹ̀ wájú sà.
Tó bá ti gbé fún ológo, àwa di ẹni tí ò lógo mọ́. So now, advice pọ̀, àmọ̀ràn pọ̀. Gbogbo ohun tó bá fẹ́ ṣe láyé, bá a ṣe ń sọ lọ́rọ̀ là ń kọ lórin pé ògo ní kálukú ń pariwo, ògo ò lè dá dúró lókè bá ò bá fìwà kún un. Wọn ògo tí gbogbo wa ń pariwo, ògo ò lẹ́mìí àti dá dúró lókè. Ìwà ní ọ̀gá ògo. Ìwà lọ̀gá ògo. Kò sí bògò yẹn bá ṣe lágbára tó, tíwà ò bá sí ń bẹ̀, kò síbi tó ń lọ.
Abájọ tí wọ́n fi sọ wípé ẹwà lè gbé èèyàn dépò.
Ìwà ní ó bàjẹ́ kẹwà tó bàjẹ́.
ìwà ní jẹ́ kéèyàn
Ẹ̀dá tí ò níwà tó lọ lẹ́wà bàjẹ́ lójú gbogbo ayé. Ṣẹwàá rẹ́ni tó níwà tí ò lẹ́wà wà dà lójú gbogbo ayé. Ọlọ́mọ gbà wá lọ́wọ́ mi, ìwà la fi ń ṣohun gbogbo. Ẹ sọ fẹ́ni tó wà nínú ọjà tó ń tẹ̀wà, tó fọkàn ẹ̀sẹ̀ wà tó ń tà, tó wá wò pé òun lẹ́wà, torí ẹwà tó ní lára ó wá fìwà lẹ̀, kò sẹ́ni tí ó padà rẹwà kó gbàgbé pé òun lẹ́wà. Tó bá lẹ́wà tí ò níwà, ẹwà tó ń tà á kàn wá bẹ́ẹ̀. Àdẹ̀lé ta ẹwà tá a ní, tó bá ń tẹwà tó ní, tó bá yá dòfìfo ni. Ìwà ní kọ́ bàjẹ́ kẹwà tó bàjẹ́. Ọlọ́mọ gbà wá lọ́ọ̀ mi, ìwà la fi ń ṣohun gbogbo.
Ọlọ́mọ gbà wá lọ́wọ́ mi.
Èjìlẹ̀ mi àti ògo títí láé.
àti tó gbóhùn Lójúdà aláyèdè yìí, lójúdà àti sóògùn ẹ̀jẹ̀ àwọn àbẹ̀rẹ̀ báyìí. Tá a bá wò lọ́tún lósì, ẹ ti jìyà lọ́tún, ẹ ti jìyà lósì. Á sọ àwọn nǹkan kan náà kó tó di ipa gorí ètò, àwọn ọdún tá a ti bẹ̀rẹ̀, àwọn ìyà tá a ti jẹ. Àmọ́ lọ́wọ́ yìí, Ọlọ́run ti ń gbígbìyànjú wa ládé. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Yọ wà lórin kan tó bá ìgbìyànjú tó dé ládé yìí, tó bá a mu nú àwọn orin tẹ́ ẹ ti kọ, ṣe é lè rántí?
Tí mo bá Ògo fọlọ́run tí ó fa ṣírí wa ẹni bẹ̀dá bá lọ ọjọ́ lọ́rùn wọn á ti tú.
Ẹ rántí ògo fọlọ́run.
Wọ́n lákùúkọ mi ń pariwo, ó ń pariwo, ó ń fariwo dààmú wọn. Ọmọ aráyé wa ti gbàgbé wípé ògo tọ́lọ́ ń fakùkọ mi ní polongo. Ṣé bírú wọn bá wà mẹ́yìn tí ó padà dàkùkọ ni, láti inú ẹ̀yìn lọ́mọ àdàmà á ti dàkùkọ lóró. Fún some seconds, ọ̀rọ̀ gbésí ayé mi nígbà tí mo wà lọ́mọ ọdún 8 tàbọ́mọ ọdún 7, èjìrẹ́ mi àdìtú ògo, ògo títí láéláé. Ìyá mi wá lọ ní wá gbọ́dọ̀ ẹnìkan tó jẹ́ ẹ̀gbọ́n wọn. Nígbà tí mò ń gbé bẹ́ẹ̀, èjìrẹ́, ó bá díjọ́ kan, wọ́n bá fún mi lẹ́kọ̀ọ́, ṣùgbọ́n mo ti dáríjì ẹnìyẹn. Bọ́n ṣe fún mi lẹ́kọ̀ọ́ pé mú kọ́, mo mú kọ́. Bí mo ṣe mú kọ́ tán, èjìrẹ́ mi àdìtú ògo, bí ọmọ tán kọ́ ń léere, mo wá lọ síta pé kí n lọ fọ kọ́ọ̀pù yẹn. Níbi tí mo ti ń fọ kọ́ọ̀pù, ẹ dẹ̀ mọ̀ pé láyé ìgbà yẹn, tap yẹn onírin ni gbogbo ẹ̀. Èmi dẹ̀ kọ̀yìn, mo ṣí tap, mo ń fọ kọ́ọ̀pù yẹn lọ́wọ́. Àṣé ìyá yìí wà lẹ́yìn mi, ó dẹ̀ fọwọ́ méjèèjì gbá orí mi mú, ó dẹ̀ là mọ́ tap onírin, ẹ̀jẹ̀ wá ń dà. Ó wá sọ fún mi wípé o gbọ́dọ̀ sọ fún bàbá rẹ, o gbọ́dọ̀ sọ fún ìyá rẹ. Ó wá nú ẹ̀jẹ̀ orí mi, ó fomi yẹn, ó fi ń fọ ẹ̀jẹ̀ yẹn. Ṣùgbọ́n bírú wọn bá wà mẹ́yìn tó máa padà dàkúkọ, láti inú ẹ̀yìn lọ́ máa dààmú àti dàkúkọ lóró. Mo wá máa ń wò pé ká ló ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn tó mẹ́mí mi lọ, kí wá ló máa wà lónìí. Ògo fọlọ́run tí ó fàṣírí wa ènìyàn bẹ̀dà bá wà lọ́jọ́ lọ́rùn wá ti tú. Èjì ẹ̀mí àdìtú ògo, ògo títí láéláé.
Ọlọ́run Olódùmarè ló kú rí bẹ́ẹ̀. Olórin kan tí mo kọ́ ń gbà náà lọ́hùn, wọ́n á fẹ́ béèrè ìbéèrè ń bẹ lára àwọn tíráàkì mi, àmọ́ kò sí lórí ọdún ma, kò sí ní nǹkan kan. Ó ní mo sinmi lé Ọlọ́run, mo sinmi lé, mo sinmi lé Ọlọ́run, mo sinmi lé ọba tó mú mi wà dọjọ́ òní o, mo sinmi lé ọba tó mú mi wà dọjọ́ òní o, mo sinmi lé. Ta lẹ gbọ́kànlé, ta lẹ sinmi lé gan? Àwọn wo kí ló ń fún yín ní máa lọ máa nìṣó gan? Ẹ má fi nǹkan kan, ẹ má fi jújú bò wá lójú. Bóyá àwọn tí ń bọ̀ lẹ́yìn náà, àwọn náà wọ́n lè lọ ọbẹ̀ kí wọ́n lọ táàpù mẹ́.
Ta mo sinmi lé? Ògo fọlọ́run.
Ògo ni fọlọ́run.
Àwọn tó ní ń farati àwọn àṣà wọn gan ò farati nǹkan. Ọpẹ́ fọba tó ní gbàkúgbà bàbá mi tó lọ́jọ́ gbogbo. Èjìrẹ́ aláwọn tó ní ń farati àwọn àṣà wọn gan ò farati nǹkan, Ọlọ́run ló ní mọ̀ bẹ́ẹ̀. Ọpẹ́ fọba tó ní gbàkúgbà bàbá mi tó lọ́jọ́ gbogbo. Wọ́n ní farati mi, wọ́n dẹ́ farati nǹkan. Ẹni tẹ́ farati tí ò farati nǹkan, àtòun àtẹ́ni ilẹ̀ náà ń jọ ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó wá ní farati àwọn àṣà wọn gan ò farati nǹkan. Ọpẹ́ fọba tó ní gbàkúgbà bàbá mi tó lọ́jọ́ gbogbo. Dókítà, ẹ̀yin aráalé, aláwo ní ń bá ní iṣẹ́ á kú, oníṣègùn ní ń bá ní iṣẹ́ á kú. Ó ṣe dìrọ̀ mọ́ Ọlọ́run tó nígbà kú gbà bàbá mi tó lọ́jọ́ gbogbo. Wọ́n sọ fún mi nígbà kan, wọ́n lára gbé láyé, ẹ̀dá kan ò lè ráyé gbé, ajáyé ń gbèsè ni. Òun wà nílé sántán, ọmọ rẹ̀ tún nílé sántán, ìran tí ń bò nílé sántán, torí wọ́n máa máa sán lọ ní. Ẹ ṣe já lọ bọ́ lọ́rùn tó láyé kó fún wa láyé gbé. Easter ta fífẹ́ ráyé gbé, ta ló lè ráyé gbé, ajáyé ń gbèsè ní. Àwọn tó ní farati àwọn àṣà wọn kò farati nǹkan. Ọpẹ́ fọba tó nígbà kú gbà bàbá mi tó lọ́jọ́ gbogbo.
Ẹ Àyàkáfì yìí ń sọ wípé aláwo kọ́, Ọlọ́run ni, oníṣègùn kọ́, Ọlọ́run ni.
Àwòlẹ́kọ̀ọ́ o.
Àwòlẹ́kọ̀ọ́, Ọlọ́run ni.
Gbàmójókòó
sílé mi, èṣù wá ń dẹ́rù bọ́kàn mi, ṣùgbọ́n Jésù
gbé mi lékè.
Wọ́n ní mo kú, wọ́n ní mo kú, láráyé sọ. Wọ́n ló ti kú, wọ́n ló ti kú, láráyé sọ. Ṣùgbọ́n Jésù dá mi dé. Ọlọ́run bá mi Èdùmàrè. Lẹ́yìn Ọlọ́run, Lẹ́yìn Ọlọ́run tún wá rèé.
Ọlọ́run náà ni. Ọlọ́run ni o.
Ọlọ́run náà ló tún kù.
Ọlọ́run ni o. Ìbéèrè bí mi ẹ̀ ó jìn gan. Ọmọ kankan tí ó máa ń múnú mi dùn, bá a ṣe wà ń bí táwọn èèyàn ń wò wá ní gbogbo ibi táwọn wà, Àti tá a bá yan Ọlọ́run tán nínú ilé ìjọsìn, àtìgbà tá a bá báwọn èèyàn sọ̀rọ̀ ń pa àgbàgbọ́, máa wá wúra mi pé ǹgbà tí n bá kù ní kọ́lọ́fì mi, ṣé Ọlọ́run yìí náà mò ń fògo fún ṣá? Màá wá lọ́lọ́run, mo dúpẹ́.
Ìpè wọ̀ náà ni.
Pé ní gbangba ní kọ̀rọ̀ lọ́nà mi ìwọ ni.
ìwọ ni, ìwọ ni,
Ẹ gbọ́, bí eku bá dún nílé mi, Eku ni o, kò sí nǹkan kan tí mò ń retí.
ó dún ni o.
Ògo fọ́lọ́run tí ò fàṣírí wa yìí.
Ògo fọ́lọ́run, ògo fọ́lọ́run, ògo fọ́lọ́run. Ọ̀dà ẹja wa ṣe báyìí nítorí àkókò wa. Ẹ lọ United Kingdom. A dúpẹ́ pé lẹ́yìn ìgbà tá a gbé yín wá sórí ètò yìí, ẹ ṣé akínmọ́tì ìsọ̀pá adúpẹ́ torí àìmọ̀ lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti wá sórí ètò yìí nígbà àkọ́kọ́, ẹ ǹjẹ́ ẹ fìgbà kan ní ìjákulẹ̀ rí, àbí iwájú ni àbẹ́yìn, àbó padà wá sẹ́yìn? Kí ni ohun tí ẹ lè sọ?
Ẹ mọ̀ pé tí Elisha tí ò bá bá Elijah rìn, ogun ẹ̀ ò lè sọ̀rọ̀.
Ah, Ọlọ́run.
Bíbélì sọ̀rọ̀ nípa Jonah àbí? Jonah ó ń lọ sí Nánáfè. Ọlọ́run náà.
Ọlọ́run máa lọ pé máa lọ ní Néfè.
Kò dẹ̀ fẹ́ lọ níbi tó ti àwọn kan ti lọ ra ọkọ̀ ojú, wọ́n ti lọ ra nǹkan sínú ọkọ̀ ojú omi. Níbi tí wọ́n ti ń lọ, ọkùnrin kan sáré wọ inú ọkọ̀ ojú omi yẹn, wàhálà dẹ̀ dé bá bẹ̀ ọkọ̀ ojú omi, torí pé wọ́n ti gba ẹni tí ò yẹ kán gbà lálejò.
Lálejò.
Ọkọ̀ bá bẹ̀rẹ̀ sí ní problem. Wọ́n kò kí ló ṣẹlẹ̀ ẹ, bóyá nǹkan tó wá tá a lọ rà ló ẹ̀já dà sínú omi, waste ẹ̀.
Ló pọ̀ jù, ẹ̀já
Ṣùgbọ́n ẹni tí ò yẹ kán bá rìn, wọ́n bá rìn. Láti ìgbà tí mo ti ń wá síbi, mò ń rọ́wọ́ Ọlọ́run, mò ń rọ́wọ́ Ọlọ́run. Tí ò bá rí bẹ́ẹ̀, mò ń rọ́wọ́ Ọlọ́run, mo lè dúpẹ́.
Àdúpẹ́, àdúpẹ́, ẹ dúpẹ́ pé láti ìgbà tẹ́ ẹ ti ń wá ń bí, Ẹ padà lé ẹ̀yìn.
Mò ń rọ́wọ́ Ọlọ́run. Rárá.
Iwájú ni. Àánú ni wọlé.
Àánú ni wọlé.
Fàmígòkè wọlé.
Thanksgiving wọlé.
Thanksgiving wọlé.
Ògo fọ́lọ́run.
Àdúpẹ́ fọlọ́run, ògo fọlọ́run tí ó fàṣírí wa. Ọ̀dà ẹ nínú yìí náà, yóò tún ní àwọn orin kan tẹ́ ẹ tún rò pé, ah, mo tún fẹ́ kọ orin yìí kí n tún fi yin Ọlọ́run jẹ́ tún nìkan.
Ìwọ ló gbé
ọmọ tálákà mi dìde
látinú ẹ̀rọ̀fọ̀ táyé rò kó máa kú sí. Igbó dúdú ayé mi, ó ráàánú ẹgbà láìrò tẹ́lẹ̀, bàbá ó sọ́ dìlú ọlọ́lá. Ọpẹ́ fọlọ́run tá ò jọ ṣòro wa, ìbùkún fọba mímọ́ tá ò jọ là kọjá wa. Ẹ gbọ́, èmi làgbẹ̀ tó gbin irúgbìn sórí ilẹ̀ gbígbẹ láì nírètí òjò, bàbá wa rọ̀jò wá. Ìwọ ló
gbé ọmọ tálákà mi dìde látinú ẹrọ̀fọ̀ táyé rò pé máa kú sí. Igbó dúdú ayé mi, ó rí àánú rẹ̀ gbà láìrò tẹ́lẹ̀, bàbá ó sọ́ dìlú ọlọ́lá.
Wa ní mo wá júbà ọba mímọ́ tó tún ìpín mi ṣe.
Àǹtí Kẹ́hìndé ló sọ bẹ́ẹ̀.
Kẹ́hìndé ló sọ bẹ́ẹ̀ tó mọ̀ ń yá ní tó sọ lò.
Ẹ méjèèjì
Mo wá júbà ọba mímọ́ tó tún ìpín mi ṣe. Ọba tó yọ mí tí ò yọ mí nígbà táyé fẹ́ yọ mí. Ẹ mọ̀ pé tá a bá ń lùlù sí i, àwọn èèyàn kì í fi bẹ́ẹ̀ tẹ̀lé ijó yẹn, á ti kọ́fọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀. Mo wá júbà ọba mímọ́ tó tún ìpín mi ṣe. Ọba tó yọ mí tí ò yọ mí nígbà táyé fẹ́ yọ mí. Kìkìdá ọpẹ́, kìkìdá ògo ńlóyà tóbi jù Ọlọ́run tí èmi dúró lé.
Ìwọ ló gbé ọmọ tálákà mi dìde láti inú ẹrọ̀fọ̀ táyé rò pé máa kú sí. Igbó dúdú ayé mi, ó rí àánú rẹ̀ gbà láìrò tẹ́lẹ̀, bàbá ó sọ́ dìlú ọlọ́lá. Dókítà Ọlámídé, nígbà tí ayé rò pé wọ́n yọ̀ wá, Ọlọ́run ò gbà kí wọ́n yọ̀ wá.
Nítorí ọyọ wá kò jẹ́ kán yọ̀ wá.
Ó yọ wá, kò jẹ́ wọ́n yọ̀ wá. Ha, Jésù Olùgbàlà, ọlágbára pọ̀. Insha Allah bìkú dídá tó wà ló kọ gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, ẹ̀yà gbọ́kàn lọ́lọ́run.
Ó ní.
Lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run ló kù.
Padà ẹ kọ́ máa dàbẹ̀ ní wípé ẹ wá sórí ètò, ẹ̀yin ẹ ń lọ kẹ́ ẹ tó lọ United Kingdom, ẹ ní fáwọn èèyàn ní nǹkan kan. Ṣé èèyàn mélòó ní ká fún ní káàdì?
A lè fún èèyàn bíi márùn.
Èèyàn márùn-ún, ká fún èèyàn márùn-ún ní káàdì kí wọ́n fi yayọ̀ pétò ẹ wá sórí ètò yìí o. Ọlọ́run ò sì ti torí ẹ̀ kọ́dà yín padà sẹ́yìn. Ọlọ́run ń tẹ̀ yín wájú, àwa náà ò dúró sójú kan.
Ògo fọlọ́.
Ògo fòkọrẹ, ògo fòkọrẹ, ògo forúkọ Olúwa.
Bàbá o.
Ògo fòkọrẹ, ògo fòkọrẹ, Ògo forúkọ Olúwa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá bá Kaftan Television Yorùbá dòwò pọ̀, ẹ ò pé dókítà Ọlámídé ọ̀rọ̀ gbé wa, ẹ jẹ́ wá ṣe MC fún wa, ẹ̀yin náà ò ní pàdánù, ẹ mọ̀ jèrè ni. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún ká tún lọ wò kan lára àwọn orin yín. Lẹ́yìn yín ká wá ṣe bẹ́ẹ̀, ká máa wá gbé pè láàrin ìṣẹ́jú àáyá. Ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ̀bù. Lọ́ba ṣe kí ni lọ́ba lọ ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tòótọ́ ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi fìyìn. Mò ń lọ, mò ń bọ̀, mo ti dé.
Mo lóhun tó lè gbé mi dòkè. Mú mi pàdé olóore mi, kí wọ́n gbé mi náà dòkè, kí ààyè mi gbàgbé. Ó yá, mo ní o, mo lóhun tó lè gbé mi dòkè. Mú mi pàdé olóore mi lọ́dún yìí, kí wọ́n gbé mi náà dòkè, kí ààyè mi gbàgbé. Ẹ wá gbọ́, àlá ló gbé Joseph dòkè tó fi pàdé olóore ẹ̀ bàbá. Aláyẹn kan lẹ̀ fún Joseph. Ó yá, jẹ́ kẹ́kùn mi lànà fún mi bàbá wa, mo ní o. Mo ló kò lè gbé mi lókè. Hey, kí wọ́n gbé mi dé sókè, kí ààyè mi gbàgbé. Iṣẹ́ ọwọ́ rẹ ó lè gbé ọ dòkè. Olóore yẹn ni ò tí ì dé o. Bàbá, kí wọ́n gbé mi náà dòkè, kí ààyè mi gbàgbé. Ó yá, mo ní o, olóhùn tó lè gbé mi lókè. Mú mi pàdé olóore mi, kí wọ́n gbé mi náà dòkè, kí ààyè mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀, Doubting Thomas láyé wọn kì í gbàgbọ́. Bí wọn ò bá rí sáàmì, wọn nígbà ọgbọ́. Ọkùnrin tó bá lójú yẹn láti inú ìyá rẹ̀ wá. Ayé ti rò ó pin pé kò lè rìnà rárá. Òbí ti rò ó pin pé kò lè rìnà rárá. Ìgbà tó rí náà ṣá ni wọ́n gbà ọgbọ́n. Àolúwa, àolúwa, dákun wá ṣe tèmi. Àṣẹdá, dákun gbàdúrà mi. Ohun tí mo rò kó lè bá mi sọ́dẹ̀rọ̀ o. Àwọn tí ó gbà ọgbọ́n jẹ́ kán tara mi gbà ọgbọ́n. Àwọn tí ó ní ìrètí mọ́ jẹ́ kán tara mi ní ìrètí. Ìwọ ló ṣe tàná.
Ọ̀làgàrà akọ ẹ wò ó, kó tó di pé nọ́mbà tẹ́ ẹ mọ̀ pè sí, tẹ́ láǹfààní láti pè sí ẹ kéèjì rẹ àdìtú ògo, ẹ̀yin náà sì ṣe bẹ́ẹ̀, ẹ lè jẹ ẹ̀bùn tẹ́ bá dáhùn ìbéèrè. Àmọ́ ẹni ọba kọ́kọ́ pò wọlé tá a bá kọ́kọ́ gbé ìpè rẹ̀ yọ jẹ̀bùn láì dáhùn ìbéèrè rárá ní tiẹ̀. Nọ́mbà tẹ́ pè sí náà ní bẹ lójú móhùnmáwòrán yín, ẹnìkan sì ti ń bẹ ń bẹ. Ah, ẹ jẹ́ kí n gbẹ́ni kó tó di pé ó lóyìn tí mo fẹ́ ká kọ, àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ gbẹ́ni yìí. Hello.
Hello.
Àkábíyèsí, ṣọwọ́ ń yá.
Ààrẹ mẹ̀kúnnù.
Bàbá wa.
Sọwọ́ yá o. Sọwọ́ yá o.
Yes sir.
Abdulrasaq Ṣètò láti Kẹ́jì.
Bàbá wa Abdulrasaq Ṣítù láti Kanji, ẹ̀yin náà tó kọ́kọ́ jẹ̀bùn wa lónìí.
Ẹ̀jẹ̀ aládéwọ̀ ẹ̀ gbé ṣé ló gbé láti lómi o.
Ẹ lágbára kan.
Orin rẹ̀ kún fún ọgbọ́n àti òye. Bàbá òkun fọ́gbọ́n àti òwú àti gidi ni. Màá fi rí fún bí ọmọ tó láǹkàlì. Sọ̀rọ̀ lọ́wọ́ orí ògbédé bíi rí.
Àmín, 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 àmín.
Ọlọ́run wọlá àti ẹ̀ náà ló jẹ́ káwọn ọmọ tèmi ní òṣòríire o.
Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín.
Ọlámídé wọn ní òṣòríire o.
Allahumma àmín, Allahumma àmín, Allahumma àmín o, àmín o, àmín o, àmín o.
Orí ògbédé bíi rí lágbára Ọlọ́run. Ọlá àti ẹ̀ mo fi sọ̀rọ̀ fún àwọn ọmọ tèmi náà kọ́lọ́run dákun.
Àmín.
Wọ́n sì wọ́n débi tó lápẹ̀rẹ̀.
Àmín.
Iwájú iwájú lọ́tọ́ ibi tí wọ́n máa retí.
Àmín. Ẹ bàbá mi, ẹ bàbá àti máa ṣe èjìrí àdìtú ògo lẹ́ẹ̀ ti jẹ̀bùn káàdì.
Ó dáa o.
Wọ́n lẹ́ẹ̀ ti jẹ̀bùn káàdì torí pé ìlẹ̀ kọ́kọ́ pè wọlé. Ọ̀dà sà, ẹ jẹ́ n gbé pè ẹyọ kan yìí sí kó tó di pé a máa lọ. Hello.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Ọwọ́ yá.
Ẹ bá mi gbàdúrà ẹ̀yọ kan fẹ́jìrẹ́ Àdìtú Ògo kẹ́ ẹ tó dákọ yín.
Ilé iṣẹ́ yín náà fi.
Ẹ gbàdúrà kan fún àlejò mi Èjìrẹ́ Àdìtú Ògo, ẹ ti wà lórí ètò.
Ọlọ́run ọjọ́ wọn máa ṣàṣeyọrí o.
Àmì àṣẹ Èdùmàrè. Ó yá, kí lórúkọ yín àti pé bọ́lẹ̀ ti ń pè?
Ahmed Abdulaziz ló kọ́ tèmi.
Láti bò?
Láti Ìbàdàn láti pè.
Láti Ìbàdàn nílé Olúyọ̀lé. Ẹ gbọ́ ìbéèrè mi yìí kẹ́ ẹ lè jẹ̀bùn, ẹ lè jẹ̀bùn káàdì àlọ́ o. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ lóò ṣọwọ́ ń yá. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ kẹ́ ẹ lè láǹfààní láti jẹ̀bùn. Ẹ ò kẹ́ ẹ lè láǹfààní. Máa tí orin kan lára àwọn orin yín tí mo fẹ́ ká tún tì wọ́, torí mo sọ pé oníṣẹ́ àlórin ni. Àmọ́ ẹjẹ́ ń gbé pè yìí, mò ń bọ̀. Ẹ̀rí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́.
Hello.
Ṣọwọ́ yá o. Kọ́là ń bá sọ̀rọ̀.
Orúkọ mi Samson Ọlọ́run àtàbí ọ̀wáyé.
Láti Adó Àwáyé lẹ́gbẹ̀ẹ́ Ìṣẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run ọba mi, ẹ̀yin lẹ súnmọ́ àgélú Jerúsálẹ́mù.
Bẹ́ẹ̀ni o.
Ẹ lágbára á pọ̀. Ẹ dákun, bá gbàdúrà kan fún Èjìrẹ́ Àdìtú Ògo.
Ní orúkọ Jésù, ìmọ̀ tí Ọlọ́run jogún fún Èjìrẹ́ Àdìtú kò ní parí mọ́ ní orúkọ Jésù.
Àmín o. Bàbá mi látàdó Àwáyé, ó yá, ẹ mú béèrè kan láti béèrè kìíní sí kẹjọ kí n fún yín kẹ́ ẹ lè jẹ̀bùn.
Ìbéèrè kínní.
Alákọ̀ọ́kọ́, àlọ́ o.
Àlọ́.
Àyàngbá ní òkè téńté, bó bá lu ìlù, ìlú rẹ̀ kì í dún, kí ni o?
Iyọ̀ máa dá o.
Àdà ẹ wọ́n sọ létà, wọ́n sọ létà. Ẹ̀ lóò sọ́wọ́ yá.
Hello.
Ẹ̀ lóò sọ́wọ́ yá o.
Ṣé Kaftan yẹn?
Kaftan Television lẹ́wà, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Tọ́pẹ́, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀, Tọ́pẹ́ lórúkọ mi, mò ń pè láti Èkó.
Láti Èkó, agbègbè ibo lẹ́kọ̀ọ́?
Ìfakọ̀jayé.
Ìfàkọ̀jàyè. Ẹ bá mi gbàdúrà kan fún àlejò mi Èjìrẹ́ Àdìtú Ògo.
Ní Ìfakọ̀jayé.
Ẹ bá mi gbàdúrà kan fún Èjìrẹ́ Àdìtú Ògo.
Hello.
Ẹ̀ lóò, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ gbogbo àgbà àlejò wa. Ọwọ́ wa máa rò.
Àmì o, ó yẹ mú nọ́mbà. Àmì.
Nọ́mbà kẹrin.
Nọ́mbà 4 náà lẹ́wà, àlọ́ o. Ara odindi ilé fún mọlẹ́yìn, mọlẹ́yìn sun inú ilé láì dúpẹ́, kí ni o?
Ara odidi ilé fún.
Mọlẹ́yìn, mọlẹ́yìn sun inú ilé láì dúpẹ́, kí ni o?
Bóbìnì.
Ha, ẹ ti gbàdùn, ẹ pàtẹ́wọ́ fúnra ẹ, lè dúró nílẹ̀ kẹ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ti jẹ̀bùn, ẹ ti jẹ̀bùn, ẹ ti jẹ̀bùn. Tó bá ti dẹ̀yìn ètò, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí nọ́mbà tèmi lẹ́yìn ètò. Mò ń bọ̀. Ẹ lóò ṣọwọ́ yé, ẹjọ́ gbépè kan sí i.
Hello, ṣé wọ́n yá?
Ẹsẹ̀ ìdúró ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Pásítọ̀ Israel Adéwìnmí ló ń bá sọ̀rọ̀ láti ìpínlẹ̀ Niger.
Láti ìpínlẹ̀ Niger. Ẹ bá ń gbàdúrà kan fẹ́jìrẹ́ Àdìtú Ògo.
Tó mo gbàdúrà fún Èjìrẹ́ lórúkọ Jésù, yóò ṣàṣeyọrí.
Àmín o, ẹ ṣeun.
Ọba tó di Dáfídì lẹ́yìn tó náà fi ṣàṣeyọrí, òun náà kọ àkọyege.
Àmín o, àmín.
Dáfídì àkọ́kọ́ kọrin àkọyege, òun náà kọ àkọyege.
Àmín o, àmín o.
Nítorí orí wọn tẹ̀ tó ń ọgbọ́n dání.
Àdúpẹ́.
Jésù, ọgbọ́n àti ìwà tó ní máa wà pẹ̀lú wọn.
Àmín o.
Olúwa wa, àmín.
Ẹ mú béèrè.
Jésù. Tó ṣé mo jèrè ní ọ̀dà ẹgbẹ́ oníbẹ̀rẹ̀ nọ́mbà 2.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, àlọ́ o.
Àlọ́.
Mo ti dáhùn ìbéèrè yìí lórí ètò yìí, ẹ sì máa ń tẹ̀lé a dáadáa. Ọdẹ àràmọ̀ǹdà ìyẹ̀wù, ojoojúmọ́ náà ló ń pẹran láì níbọn, kí ni o?
Ọdẹ àràmọ̀dà
Ìyẹ̀wù.
Ọdẹ yẹn nípa.
Ọdẹ àràmàǹdà ìyẹ̀wù, ojoojúmọ́ ní ń pẹran láì níbọn, kí ni?
Ọjọ́ pàpàtà.
Bàbá lọ́kàkà sọ, bàbá lọ́kàkà sọ, ọkàkà sọ, ọkàkà sọ, ọkàkà sọ. Ọ̀dà mọ́nà tí èrò, ẹ jẹ́ kí n kọ́kọ́ kọrin kó tó di wípé ipò mi jẹ́ kọjá gbádùn lobìnrin gbà fún. A Olúwa dákun wá ṣe tèmi, a aṣẹ̀dá dákun gbàdúrà mi, Ohun tí mo rò pé lé bá mi sọ́dọ̀ rẹ̀ bàbá. Àwọn tí yóò gbà ọ́ gbọ́ jẹ́ kán tara mi gbà ọ́ gbọ́. Àwọn tí ó ní ìrètí mọ́ jẹ́ kán tara mi ní ìrètí. Ìwọ ló ṣe tàná, dákun wá ṣe tòní. Ìwọ tó ṣe tòní, dákun wá ṣe tọ̀la kójú rí téńté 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 téńté.
Ṣé ẹ mọ̀ pé iṣẹ́ orin ó ní level kan tí Olúwa bá ti ṣe dúpẹ́, mo wá ní ní ìsìn.
Ní ìsìn báyìí.
Olúwa, ó ṣe tó ṣe tèmi.
Ó àṣẹ̀dá tó bá Ohun tí mo rò pé lé o ti sọ́dọ̀ rẹ̀ bàbá.
ó ṣe tó tèmi.
Àwọn tí ó gbà ọ́ gbọ́ wọ́n ti ń tara mi gbà ọ́ gbọ́. Àwọn tí ó ní ìrètí mọ́ wọ́n ti ń tara mi ní ìrètí. Ìwọ ló ṣe tàná, ó tún wá ṣe tèmi. Ìwọ tó ṣe tèmi.
Ó dájú wá ṣe ìtọ̀la ojú àtúndì. Ṣé Doubting Thomas láàyè wọn kì í gbàgbọ́.
Ok, lágbára akọ kó tó ní ká máa lọ, àkókò ti lọ lórí ètò ẹgbẹ́ gbẹ̀pẹ̀ ọ̀yọ́ kan sí ẹ̀ ló sọ wáyá. Yes sir, tọ́lá bá sọ̀rọ̀ láti bò.
Ààrẹ ń jọrọ̀ láti Kwara.
Bàbá wa ló dẹbẹ̀ láti Kwara, àmà tí ìrà aṣojú láti Kwara sẹ́yìn òní ṣaṣojú báyìí, ẹ má rojú wá bàbá wa.
Ọ̀dà gbogbo.
Ẹ bá ń gbàdúrà kan fún Èjìrẹ́ Àdìtú Ògo.
Ẹ lágbára Ọlọ́run, nítorí pé kò pa orin Ọlọ́run mọ́ra. Èyí tó di ilé Ọlọ́run tó máa gbé jáde.
Àmín o, àmín o, àmín o.
Torí pé kò pa ibi tó ti rí àṣeyọrí 31 TV tó ti rí àṣeyọrí, torí pé kò pa mọ́ra. Ọlọ́run tó gbé ga jù báyìí lọ.
Àmín o, àmín o.
Torí ohun tó ṣe yìí, ó jẹ́rìí Jésù ní gbangba, ó sì jẹ́rìí ẹ̀ nínú ilé iṣẹ́ yín. Ọlọ́run jẹ́rìí ẹ̀ níbi tó ga.
Àmín, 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 ẹ ṣeun. Ẹ mọ̀ béèrè kan bàbá mi.
Ẹ fún mi nọ́mbà 10.
Ìbéèrè kẹjọ lóde, ẹlẹ́ẹ̀kẹjọ lóde.
Ẹ fún mi nọ́mbà 8.
Nọ́mbà 8, àlọ́ o.
Àlọ́.
Àlọ́ tó wá gbà, àlọ́ ìgé ékéré o, ékéré o. Aṣọ ẹyin adìẹ lu ìrókò, ìrókò fọ́, ẹyin adìẹ kò fọ́, kí ni o?
Ìrókò fọ́.
Ẹyin adìẹ ò fọ́.
Ẹyin adìẹ ò fọ́.
Tẹ́ ẹ̀ bá gbà á, bàbá ẹ̀rọ ìdọ̀bẹ̀ tẹ́ ẹ̀ bá gbà á. Ẹyà. Àrá ni, àrá ni, àrá ni, ẹni àrá, ẹ̀rẹ́ ẹni àrá, ẹyin ọba ní ìrókò báyìí, ìrókò gbọ́dọ̀ ya lórí oṣù ní ya. Ọ̀dà ẹjọ́ máa dágbére, wọ́n fẹ́ kí ẹ dágbére, wọ́n rárá rárá, ìrókò ti lọ.
Ẹ ṣé gan, gbogbo ẹ̀ mọ̀ kí tá a bá tún máa wá, à ń tún bọ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tí gbogbo ó fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀ ni pé nǹkan tí mo fẹ́ sọ fẹ́ni tó ń wò mí ni pé Ọlọ́run ń dán gbàgbọ́ rẹ wò ni. Ọlọ́run fẹ́ wo ohun tí o fẹ́ ṣe ni. Bógun ayé bá wà le tó dàbí pé àdúrà ò gbà o, Ọlọ́run ń dán gbàgbọ́ rẹ wò ni. Ó ń dán wò ni o, ó ń dán wò ni o, ó dẹ̀ máa dé ìgbìyànjú gbogbo aládé.
Àmín.
Mo dúpẹ́ púpọ̀, ẹ ṣé gan.
Àdúpẹ́, ọlágbára àpọ̀. Èmi á máa sọ fún gbogbo ẹ̀yin aráalé ẹ̀wọ̀n nínú orin mi, alábàárò mi o, alábàárò mi o, Jésù alábàárò, ìwọ lálábàárò mi o. Ìgbà tó gun ayé bá dé, ìwọ lálábàárò mi o. Ìgbà tó gun ayé bá yanjú, ìwọ lálábàárò mi o. Ìgbà tí kò sí olùrànlọ́wọ́, ìwọ lálábàárò mi o. Jẹ́ kí Olódùmarè kó jẹ́ alábàárò rẹ, àti mùsùlùmí, àti ẹlẹ́sìn àbálárí, àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, jẹ́ kí Olódùmarè kó jẹ́ alábàárò rẹ. Títí ọjọ́ mẹ́jọ tá a tún jọ máa pàdé lórí ètò yìí, lórúkọ gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ lónìí, Emmanuel Ọbáyẹ̀lú, thank you very much, God bless you. Pamílẹ́rìn àti Mr Sulaiman, àwọn afẹ̀rọ̀yàwòrán, lórúkọ gbogbo àwọn tí ó ń gbé wá sí afẹ́fẹ́ lọ́hùn-ún. Ọlọ́pẹ́ ń bẹ nílé agbára, àwọn jọ wá àti Àdìtú Ògo ni. Ọlọ́pẹ́, thank you very much for being there for Àdìtú Ògo. Ìbànújẹ́ ò ní dé bẹ́ẹ̀ nìkan ọ̀kan wa. Samuel Olúbáyọ̀ Ọlámídé, nọ́mbà tẹ́ pè mí sí lẹ́yìn ètò, 08034865342. Ẹ text mi kẹ́ ẹ lè ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ lè gba ẹ̀bùn yín. Ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn, ẹ dá ọkọ yín àti nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi ẹ̀bùn yín ránṣẹ́ sí. Àwọn tó ti mọ̀ wọ́n ti mọ̀ bá a ti máa ń ṣe. Títí ọjọ́ mẹ́jọ, ó ṣe kíni o, ó dàbọ̀.
Iṣẹ́ ló ẹ́ múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.